Gàrí Sàbò ló fẹ́ sọ̀rọ̀ àbọ̀mọ́ mi, ó tó ń wọrin ọmọ yorin Sàmúránù ọmọ lórí orí jù bàdí nítorí tí ẹwà láì mo lè mú gàrí. Sàmó ló fẹ́ sọ̀rọ̀ àbọ̀mọ́ mi, ó tó ń wọrin ọmọ yorin Sàmúránù ọmọ lórí.
Nínú lówó, wọ́n ní dídólógbò, èdídólókó, aláyé mi wo fífà nígbó. Samwise, Zion Youngstar, on top dídólógbò instrumental, wo Samwise pẹ̀lú Samora, we see reverse mọ́tò Toyota, hey, Samwise pẹ̀lú Solo King, we dey together on the free beat, wo Samwise pẹ̀lú Yellow, gbé wá bí ọmọ tí ó rorò, hey, oya Samwise pẹ̀lú David, Gordon Benson, má jẹ́ ká rógun COVID, wo oya tẹ̀wọ́ jẹ́ kó máa ro, káwọn wọlé àwọn tó kì í rorò, àwọn tó ṣapápá, àwọn tó ṣàprópró, kó wọn wọlé kó dinú agodo, hey, ijó sí bíi ti kókò lọ́sẹ̀ pọ̀ bẹ́ni tó ní kókó tó lọ bẹ́ni tó mú ṣókò mi lò kí ló dé òní ló sọ wàá sáni tó lò wò this boy ọmọ mi dey rap, we dey sing wo, we dey crack, kí ló dé mo ní wetin dey sọ mi know your boy Samwise still dey hot wo mo rap ẹ̀ má mi mo sing mi ò fọ́ fẹ́ ní bọ́ọ̀nì àwọn wèrè kí ló ṣe wọ́n. You know I'm the real Samwise gbàgbé, I'm the young ngabasi kí ló dé wetin dey sup jẹ́ kọ́ máa ti dey go ọmọ ìyàwó.
Ìbàdí ni yóò wá o, ẹ̀lẹ̀lẹ̀ ẹ̀lẹ̀lẹ̀, yóò lè dájọ́ báyìí o, ẹ̀lẹ̀lẹ̀ ẹ̀lẹ̀lẹ̀.
Ó ṣe.
Ah, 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 ah. Ó yá jù bàdí ẹ̀dọ̀ kò fi jókòó mi jọ, ó yá gbẹ́sẹ̀ náà kò fi jíjó mi jọ, yóò yóò kò fi jíjó mi jọ, wọ́n lè fọ́kàn mi jọ, kò fi kókó mi jọ, kó kókó mi jọ, wọ́n lè fọ́kàn mi jọ, kó mi jọ.
Ìbàdàn la wà ń ṣe Lagos, àwa gbójúlé wonderful Jesus. Àwọn ọkùnrin ṣe yan Satan bọ̀ sínú àlàwà àwa máa sìn.